Lẹ́yìn náà ti gbọ́n tó ṣẹlẹ̀ sí Portable ọmọ Ọlálọ́mí táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí wèrè olórin nílùú Port Harcourt lọ́jọ́ 6 oṣù kẹwàá ọdún tá a wà lọ́wọ́lọ́wọ́ nínú rẹ̀ yìí ó lọ́jọ́ tòní ìlọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀.
Portable gangan fúnra rẹ̀ ti jáde ṣàlàyé tó ṣẹlẹ̀ o, èyí lohun tó sọ.
Ǹjẹ́ iná ti gbọ́ ọ̀rọ̀ gbáǹkọ́gbì lẹ́nu Ìmàdé ọmọ Davido ní èyí tí ó bá bàbá rẹ̀ lójijì, tí ọ̀rọ̀ náà sì pèsè jẹ́ tí Davido ò rí nǹkan kan sọ sí i? Ọ̀rọ̀ yìí ti wá mú mi lójú Sophia ìyá Àmàdé báyìí o, èyí lohun tó ṣẹlẹ̀ gangan. Ọjọ́ kan tó lè ọjọ́ gbogbo tó lóhùn o, ọmọbìnrin tó ta ọmọ Jùmọ̀kẹ́ George, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa, sí Libya fún òwò ẹrú, ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ báyìí. Èyí lohun tọmọbìnrin náà sọ. Ẹ farabalẹ̀ báyìí ó kẹ́ wá gbọ́ àwọn àtúpalẹ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o.
Èyí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Portable bọ́ síta, wọ́n sì máa wá àrò ẹnu lu Portable o lórí ayélujára lọ́jọ́ tòní, ọjọ́ 6 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí o. Sì mú kí Portable gangan fúnra rẹ̀ náà jáde síta láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ yìí. Bẹ́ẹ̀ làwọn kan wípé jàgídíjàgan rẹ̀ ti pọ̀ jù, kí ló dé? Sóun nìkan ni? Ṣàdédé ni a mọ̀ rí fídíò kan tí Portable wà nù rẹ̀ tó sì tún ṣe jàgídíjàgan. Ọjọ́ Ajé, ọjọ́ 6 oṣù tá a wà nínú rẹ̀ yìí, àwọn kan bá wí pé ṣebí Portable ọmọ Ọlálọ́mí òun náà la rí níkẹjà ń jò ní tó bẹ̀rẹ̀ jàgídíjàgan tó sì bọ́ sórí ayélujára láti wá ṣàlàyé ara rẹ̀. Sóun nìkan ni? Ìjà lónìí, ìjà lọ́la, ẹnu èsì wá sí lẹ́nu fọ́kẹ́mù Portable. Báyìí làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Portable lórí ayélujára o, tí kò sì sí orúkọ tí àwọn èèyàn kò tí ì pe Portable tán báyìí o lórí agbágbé. Portable náà ti wá jáde sọ̀rọ̀ lẹ́yìn awuyewuye yìí àtoríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ káàkiri nípa rẹ̀ lọ́jọ́ tòní o. Portable wípé ohun tó ṣẹlẹ̀ rèé o, lóòótọ́ ni wọ́n kúkú pè mí lólórin lélẹ́rẹ́ tí wọ́n sì fly mi lọ sí Port Harcourt. Bí mo sì ṣe débẹ̀ tí mo sọ̀kalẹ̀ ní airport tí wọ́n mo kọjá gbogbo immigration, mo ṣe gbogbo documentation tó yẹ kí n ṣe pátápátá. Bí mo sì ṣe bọ́ síta tí mò ń dúró de mọ́tò àwọn tó pè mí lélẹ́rẹ́ tí wọ́n wà gbé mi gangan, lóríṣiríṣi àwọn cab driver tí wọ́n mọ̀ wà ní airport tí bá ń pè mí pé jẹ́ ká gbé ọ, jẹ́ ká gbé ọ. Níṣe ni mo sì sọ fún gbogbo wọn wípé tọ́ kò rí bẹ́ẹ̀ o, àwọn tó pè mí lélẹ́rẹ́ tí ń gbé mọ́tò bọ̀ tí wọ́n ń bọ̀ wá gbé mi. Kò ì pẹ́ kó jìnnà lọ́kàn lára àwọn cab driver yìí bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi wípé tó mo jó nígbéraga, mi ò tiẹ̀ bu owó lù àwọn, mi ò fáwọn lówó, mi ò ṣe kankan. Portable ní èyí ló mú kórè tèmi náà taná lẹ́ o. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní ta àwọn omi ọ̀rọ̀ síra wa ní o, ló bá di woro sí woro, ló di ìjà gbòòrò láàrin èmi àti àwọn people yìí o. Portable ti jáde sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Port Harcourt láwùrọ̀ yìí, lórí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa rẹ̀ lórí ayélujára pé tọ́ àwọn wọn bú mi o, tí wọ́n sì jẹ́ kórìí mi ó tanná lẹ̀.
Eléyìí tí Ìmàdé ọmọ Davido sọ. Tí Davido kò sì rí ìdáhùn sí ọ̀rọ̀ náà o, ọ̀rọ̀ tó ń mú mi lójú Sophia ìyá Ìmàdé ni o, èyí lohun tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ tó lágbára, ọ̀rọ̀ tó ní kìmí Bàbá rẹ̀ Davido tọ́ ọ̀rọ̀ yìí lágbára débi wípé
nínú. kódà èmi gangan gbé fún Davido
wípé ó fi ọgbọ́n àgbàlagbà ti fi yànnàná ọ̀rọ̀ yìí o. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ tí ó lè dá wàhálà ńlá sílẹ̀ ni. Ó wá la mọ̀ pé lótìtọ́ ni Davido fẹ́ràn ọmọ rẹ̀ yìí gidigidi, ìyẹn Ìmàdé, tó sì fẹ́ràn rẹ̀ bí ojú ni o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn èèyàn ti ń kí àwọn fámìlì Davido Adeleke lápapọ̀. Wọ́n ní fámìlì wọn yìí, kódà iná ìfẹ́ eléyìí tó wà láàrin gbogbo wọn o, torí wípé tìfẹ́tìfẹ́ báyìí ni gbogbo wọn pátápátá jọ fi lò papọ̀. Nígbà tí Davido balẹ̀ bàgẹ́ ní Miami láti ṣe ìdàpọ̀ mímọ́ pẹ̀lú aya rẹ̀ yìí, Chioma, ló bá gbé fóònù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ló sì pe Ìmàdé lórí fídíò kọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn fámìlì Davido tó wà ní àrọ́wọ́tó Davido ní wákàtí náà, gbogbo wọn pátá ni wọ́n jùmọ̀ jọ kí Ìmàdé lórí fídíò kọ̀ náà. Nígbà tó wá kú Davido àti ọmọbìnrin yìí nìkan lórí ìpè, gbólóhùn eléyìí tí ọmọ yìí sọ fún bàbá rẹ̀ Davido yìí lágbára pọ̀ débi wípé tó bá jẹ́ wípé Davido kò fi ọgbọ́n ṣe ọ̀rọ̀ náà ni ó lè dá wàhálà ńlá sílẹ̀. Ìmàdé wípé bàbá mi, ẹ kú oríire ti ìyàwó tuntun, ìyàwó ọ̀ṣìngín tí ẹ fẹ́ lè yá mi.
Ọ̀rọ̀ yìí pakasọ fún Davido, bẹ́ẹ̀ ni kò mọ ohun tí ó lè sọ, bẹ́ẹ̀ ló dákẹ́ sí i. Davido dákẹ́ fún Ìmàdé fún ìṣẹ́jú díẹ̀ torí kò mọ̀ bóyá fóònù rẹ̀ wà ní kíká sílẹ̀ tàbí ìyá ẹ̀ wà ní àrọ́wọ́tó rẹ̀. Torí ọ̀rọ̀ yìí bá Davido lójijì o, ní Davido bá wí pé tọ́ ó ṣeun gan o Ìmàdé, tó sì fi ọ̀rọ̀ mìíràn bò mọ́lẹ̀. Ìmàdé rẹ̀ lára balẹ̀ kí ó sọ ọ̀rọ̀ tán, bẹ́ẹ̀ ni ó tún padà sí orí ọ̀rọ̀ tí ń sọ ní àkọ́kọ́. Bí bàbá rẹ̀ ti sọ̀rọ̀ tán, Ìmàdé wí pé inú òun kò dùn látàrí wípé òun kò wà pẹ̀lú bàbá òun níbi ìgbéyàwó náà, torí wípé ọ̀kan nínú àwọn àlá òun ni láti jẹ́ ọmọ ìyàwó fún Chioma. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe ọmọ ìyàwó fún Priscilla ọmọ Ìyábọ̀ Òjó náà. Ni Davido bá wípé kó má ṣe bínú o, wípé àwọn nǹkan mìíràn ń bọ̀ lọ́nà tí yóò ṣe, kó má ṣe fi ìyẹn ṣe ìbínú rárá àti rárá. Ìmàdé bá tún padà sórí ọ̀rọ̀ náà wípé bàbá mi, àní ẹ kú oríire ti ìyàwó ọ̀ṣìngín tuntun tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí. Tí Davido sì tún dọ́gbọ́n fi ọ̀rọ̀ mìíràn bò mọ́lẹ̀ torí wípé kò fẹ́ kí ọmọ náà kó mú ẹnu ba ọ̀rọ̀ yìí rárá. Ṣùgbọ́n níṣe ni ọmọ yìí kọ̀ tó ṣàwípé dandan ṣá o, òun fẹ́ ṣe ọmọ ìyàwó fún Chioma ni. Àti ọmọ yìí tẹnu mọ́ ọ̀rọ̀ yìí púpọ̀, Davido ṣáà fi gbogbo ọgbọ́n ọ̀sà gbogbo àpọ́n rẹ̀, ó sì rí dájú wípé ọmọ yìí mú ẹnu kúrò nínú ọ̀rọ̀ ìgbéyàwó yìí. Ọmọ yìí sọ fún Davido wípé òun kúkú bi ìyá òun léèrè wípé kí ló dé tí kò jẹ́ kí òun lọ sí ibi ìgbéyàwó bàbá òun, ṣùgbọ́n tí ìyá òun sọ fún òun wípé ìdí pàtàkì kò lè yé ọmọdébìnrin yìí ni òun ò fi gbà kó lọ. Ìyá òun wí fún òun pé tóun náà bá dàgbà tán, òun yóò mọ ìdí tí òun fi sọ eléyìí. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń sọ lórí ayélujára wípé kí ló wá lè fà tí Sophia ò fi lè jẹ́ kí Ìmàdé lọ síbi ìgbéyàwó bàbá rẹ̀. Ìmàdé kì í ṣe ọmọdé mọ́ náà, ó yẹ kó fi í lẹ̀ kó jẹ́ kó lọ ṣàjọyọ̀ pẹ̀lú bàbá rẹ̀.
Níṣe ni wọ́n ní Ìmàdé tó ń béèrè lọ́wọ́ ìyá rẹ̀ náà wípé ta ni arábìnrin Chioma yìí.
Ṣùgbọ́n tí ìyá rẹ̀ bu omi lójú wípé kó gbàgbé nípa rẹ̀ o, àwọn ohun kan ń bẹ tí òye rẹ̀ kò lè tí ì gbé bírú àsìkò bíi eléyìí. Sophia sọ fún Ìmàdé wípé òye rẹ̀ sì kéré jọjọ sí ìbéèrè tó béèrè yìí o.
Tọ́ ìròyìn ńlá kan tó borí ayélujára pa lórí ọ̀rọ̀ Jùmọ̀kẹ́ George, ọmọ rẹ̀ obìnrin tí wọ́n tà sórílẹ̀‐èdè Libya oṣù díẹ̀ sẹ́yìn, tí ọ̀rọ̀ yìí gborí ayélujára gan.
ní
Tọ́ àṣírí ti tú báyìí pé tó ọmọbìnrin tó ta ọmọbìnrin yìí sí oko ẹrú ní Libya, ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ báyìí o, tí wọ́n sì ti ń fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wá a lẹ́nu wò. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wa kò ní dì, ẹ ò ní rí ń gbé sọnù bí òṣè bí ọmọ. Ẹ jọ̀wọ́ ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí kẹ́ ẹ lè bá a máa jẹ̀gbádùn bó ṣe ń lọ mìíràn. Ẹ ṣé púpọ̀ o, ẹ kú ìkàlẹ̀.